Audio Jungle. Audio Jungle.
Òun ni tí controversy ti máa ń ṣẹlẹ̀ tá a bá fẹ́ máa wẹ̀ tó kọjá òun. Nígbà fẹ́ máa wẹ̀ yá ìmọ̀ ìyàwó yẹn pè mí, àbámúsẹ̀ ẹni ẹ̀ dá sọ̀rọ̀ yìí, ọ́fíìsì yìí ni ọ̀rọ̀ àròsù àròsù. Mo ní ṣé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bó tún lọ́dún tó ń bọ̀ á tún fà. Nígbà tá a máa ń tọrọ wá kàn.
Kọ́sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Sámà Ọlọ́run dàrú ni àbóṣù lọ́ dàrú.
Ayakumullah.
Àbọ̀rùn ni Ọ̀yọ́ mọ́. Àmọ́ lẹ́rìí yí pé a lè fi nǹkan wá, a lè fi nǹkan wá, àdóda aláṣẹ, àdóda aláṣẹ, òun kọ́ ni Yíṣù.
Àdòdò aláṣẹ, àdòdò aláṣẹ kọ́ ni Yíṣù.
Ìta fẹ́ fi wà ní.
Níta fẹ́ fi wá ní.
Àti àwọn tí wọ́n ní adóde tí wọ́n sọ fún wa pé àwọn rósù ni.
Àtàwọn tí wọ́n ní àdòdè tí wọ́n sọ fún wa pé àwọn rósù.
Ìran sàádà kan ní ìran jẹ́rí kan ní tá a fẹ́ fi wá, òun náà fẹ́ sọ fún wa ní yí pé a máa wẹ̀ ń gbà báyìí. Àwọn tó fẹ́ sọ fún wa pa rósù, ìjẹ́rìí kan ní ìta fẹ́ lò lára wọn ni yí pé sí ádìlù ń bẹ lára wọn gẹ́gẹ́ bọ́lá ọ̀hún ti sọ yí pé.
أقيموا الشهادة لله.
Ìta fẹ́ lò lára wọn ni pé.
أقيموا الشهادة لله.
Ṣé déédéé ń bẹ lára wọn?
Ìjẹ́rìí nǹkan sàádẹ̀tẹ́n lillah.
لله.
Hadilu yẹn ni ta nídìí bẹ́ẹ̀ ipe gọ́gù wa tó gọ́gù ẹ̀ fún wa yìí àbí ní sẹ́tà ń rí yìí tó fi sọ fún wa yìí pé jọ báyìí làwọn fẹ́ bẹ̀rẹ̀ wọn, ṣé hadilu wà fún un? Eré gọ́gù máa ń dàrú gbà mí.
Èrì gọ́gù máa ń dàrú gbà mí.
Ọmọ mi nù Dámilọ́lá, òun gbádùn ẹ̀ pọ̀ tá a bá ti ń lọ́nu mọ́tò yóò wá fi sí i. A máa sọ fún ọ pé kíní kan kìlómítà yóò máa ní right left kíní kan máa ní Dámilọ́lá, eré rẹ̀ máa ń dàrú gbà mí.
Ọ̀pá gọ́gùn tí kò mọ̀ ṣe tiẹ̀.
الإسلام والتناسع أو الدين النصيحة. الإسلام والتناسع أو الدين النصيحة.
Yóò níbi fífà.
لذلك قال الرسول لرجل جاءه فقال رأيت الهلال هلال صومي أن لا إله إلا الله.
Ìlọ́lọ́ sálà anabi dania téèyàn lọ bá tó lóun rósù nítorí kí wọ́n lè fi gbàwẹ̀ tí ń jẹ́ kọ́ ìdá táwọn sùtọ́nù ń lò. Bẹ́ẹ̀ anabi ṣe gbé lẹ́nìyẹn pé wọ́n rósù torí pé wọ́n lè fi gbà. Anabi ní sọ lè búra sí.
أتشهد أن لا إله
O lè fọlọ́wọ́n ọba búra sí pé olóṣù lóòótọ́, má dàmí pọ̀ mọ́lọ́hún, má sì jẹ́ ń sọ gbogbo odidi wúmọ̀nù. Èèyàn lànàbì ń sọ fún sáà lè sọ fún kọ̀ǹpútà yìí pé sọ lè búra sí tó ń sọ fún àyè pé bẹ́ẹ̀ lórí.
Sàlẹ̀ sọ fún kọ̀ǹpútà bẹ́ẹ̀ ní pé sọ lè búra sí i pé sọ fún wa yìí bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ lórí.
Èèyàn làlẹ́bí sọ fún o.
Èèyàn àyàn ní àdìsí rí àdìsí yìí. So ebi ń jásí pé ìjẹ́rìí nǹkọ́ wọ́n sọ pé àwọn rósù, wọ́n ti rósù nílùú báyìí, wọ́n rósù nílùú báyìí, a lè gbà wẹ̀. Ìjẹ́rìí nǹkọ́ ẹ̀ kọ̀ǹpútà dìtẹ́tì ẹ̀ fún wa, ìjẹ́rìí nǹkọ́.
أقيموا الشهادة لله.
Kótó kan mùsùlùmí pé sáà mọ́jọ́ àwẹ́lẹ̀ àbá ẹ̀ mọ́jọ́ àwẹ́lẹ̀, èyí tó pàtàkì jù ń bẹ̀ tó ga jù sẹ́ hádìlù.
Èyí tó pàtàkì tó ga jù ń bẹ́ẹ̀ òun ni déédéé.
Sáà lè ṣe déédéé nu tá à ń sọ àwọn tọ́lújọ́ tá a bá dìlífà níwájú Ọlọ́run tó bá ti kéde fún wa tá a bá ti tẹ̀lé ọ, gbogbo mistake tá a bá ṣe wọ́n ló ní o.
Bọ́ a bá ti kéde fún wa tá a tẹ̀lé ọ, gbogbo mistake tá a bá ṣe ìwọ lóru wájú Ọlọ́run.
Ìwọ ló rù ẹ̀rù ẹ̀. Ló fi jáde pé kò sẹ́dá tó bọ́ nínú àṣìṣe bí sàdínà bá ṣàìṣe ń gbà mí ni wọ́n fi kéde pé ẹ dá ìwẹ̀kẹ́ padà ṣe mistake o, tó wọn fẹ́ jẹ́jọ́ wájú Ọlọ́run. Ìjẹ́rìí nǹkan déédéé ń gangan ó ní pàtàkì wípé tẹ́ ẹ bá fẹ́ pẹ́ fẹ́ kọ́ra yín wọn agbọ́pẹ́ rẹ lẹ́rìí, àmọ́ àwọn ẹlẹ́rìí tẹ́ fẹ́ mú àwọn kọjá pé jẹ́rìí wọn tọ́lọ́hún ni, nítorí jẹ́rìí jẹ́ Ọlọ́run lógún. Ibi ọ̀rọ̀ ẹ̀rí ni mo fẹ́ lò kó fún ọ bó ṣe fálù tó ẹni abá ti mọ̀ pókù rẹ̀ ẹ̀dá ni àní gbọ̀rọ̀ ẹ̀ gbọ́ má. Ẹ̀rí jíjẹ́ báwa ṣe máa ń sọ pé ó kéré òun kò kéré o, tí wọ́n kàn fọjú wò kékeré pé sájà ń wí kàkà kí wọ́n jẹ́ kí n rọ́nà lọ.
Ẹ̀rí jíjẹ́ táwọn fojú wò pé ó kéré ni ò kéré tí wọ́n ń wò pé jẹ́ wí kẹ̀kẹ́ kí wọ́n yẹ ọ́rọ́ náà lọ.
Ẹlòmíì tó wá ẹlòmíì tó wá ní àyàsọ́ lọ́hùn.
Ẹlòmíì tó wá láyà sọ́lọ́hun.
Ọmọ pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ o.
Ọmọ àpárò rí bẹ́ẹ̀.
Káyé ó lè gbàgbọ́.
Káyé ó lè gbà á gbọ́.
Yóò sì búre èké.
Yóò sì búre èké.
Kódò mi ò tún sàlùwàlá.
Kódò yóò tún sàlù àlá.
Yóò tún gbé Kùránì.
Yóò tún gbé Kùránì.
Àyè ṣe bí kí n kà gbàwẹ̀ mẹ́ta.
A ní ṣe bí kìkà gbàwẹ̀ mẹ́ta ni.
Ọjẹ ìyà.
Ó jẹ ìyà níwájú Ọlọ́run. Ó tún bó ti ró lọ.
والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة.
ولا تقبلوا لهم شهادة أبدا.
وأولئك هم الفاسقون.
ولا تقبلوا له شهادة أبدا.
Ìmọ̀fẹ́ ló nánú. Ọlọ́run ní àwọn tí wọ́n máa ń purọ́ máa wọn adélébọ̀, wọn á purọ́ sínú máa wọn aṣọ wọn lóko sínú kò sí lẹ́rìí.
ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة.
Gẹ́gẹ́ bí sẹ̀rí àsìgbè wa pé ká tó lè gbọ́gbọ́ ó rẹ̀ lẹ́rìí mẹ́rin, kódà bọ́kọ wa sọ fún wa péyàwó mi ṣe sìnà, àní sọ pé torí ọkọ ẹni tí ọ̀wá rí ìtì rárá o, fún wa lẹ́fídẹ́ǹsì. Ọwọ́ adé ó ló ṣe sìnà, adélébọ̀ tó ó purọ́ sìnà má délébọ̀ kọ̀ wá rẹ́lẹ́rìí mẹ́rin mú wa.
فاجلدوهم 80 جلدة.
Àwa rí i pé rọ́lọ́pàá kò ní lọ lásán, kó ní ẹ má bínú rárá, ẹ nà ní 80 dollars ipe ìtò wíwùn ẹ nà ní 80.
ولا
Òun ni wọ́n ló ṣe ìmáàmù Maliki ẹ̀rí Allahu ta'ala anhu inú fatiwa tí ìmáàmù Maliki ṣe. Ẹlòmíì ò nílàákàyè, kò mọ̀ pé adisa ní bí fatiwa wèé kàn sàdédé kan káńtà.
Ẹlòmíì ò nílẹ̀ akẹ́yì kọ̀mọ̀ pé ṣẹlẹ̀ ní máa bí fatiwa.
Adisa.
Adisa ní máa bí fatiwa.
Ìṣẹ̀lẹ̀ ní máa bí fatiwa. Èyí kan sàdédé kan káńtà kí wọ́n fẹ́ máa ṣe fatiwa, ta ló bí ọ́, ta ló ń ṣe fún. Iṣẹ́ ní òbí adisa ní máa bí. Tádìsà bá wá bí, àwọn tó bá jágbà fẹ́ẹ̀sì ńgbà náà wà lọ bá wọn wípé ọ̀rọ̀ yìí ti dojúrò o, àfa àgbà nínú ẹ̀sìn, kí ni Ọlọ́run sọ sí, kí lànàbì sọ sí, kí làwọn àfa wí sí, wọn adájọ́ bẹ́ẹ̀. Omi ń bẹ kìí ṣe pé yóò ṣẹlẹ̀, wọ́n wà lọ bá a gẹ́gẹ́ bí àgbàfà. Lérí àìmọye fatiwa jẹ́ ọmọ jáde ní wáàsí. Wáàsí ọmọ lọ fatiwa, wọn bá ní wọn àìmọye fatiwa mi jáde fún ọ́nù wáàsí mi, ó ti di odidi tíra. Ó ti di odidi tíra. Ọ̀rọ̀ gbọ́gbùdà là ń sọ yìí. Máa wo bí fatiwa ti lágbára tó, àwọn àkẹ́sà fà kékeré ní tẹ́lifíṣẹ̀ kìí tún àti wọn nímọ̀ nìkan yóò tún sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́ Ọlọ́run. Tọ́lọ́ bí ń bẹ kó tó yanjú ìlànà Ọlọ́run yóò wá sí nínú ọkàn.